Kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́, èyí tó ń wáyé láti Diocese Ọ̀ṣun lábẹ́ ìdarí bàbá wa, The Right Reverend Olúṣe Olúgbénga Babátúnjí. Òní tí í ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 15 nínú oṣù kejì ọdún 2025. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára wa, ọba àwọn ọba, ẹ̀yin lẹ mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀ àtàláfíà, pàápàá jùlọ òpin ọ̀sẹ̀ yìí. Bá a tún ṣe ń lọ láti jíròrò nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ yín, Olúwa, ẹ fọ̀rọ̀ òye ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Ẹ ràn wá lọ́wọ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà o.
Àmín.
Ògo yín, ẹ jẹ́ kó máa fara nínú ayé wa.
Àmín.
Ìjọba yín, Olúwa ọ̀run, ẹ jẹ́ kó dé kánkán ní orílẹ̀-èdè wa.
Àmín.
Kó dé sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Àwọn kan wọ̀nyí la tọrọ fún, tá a sì gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́. Ibi kíkà wa ní òwúrọ̀ yìí ní ìwé wòlíì Àìsáyà orí 11, a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Èèkàn kan yóò sì jáde láti inú kùkùté Jésè wá, ẹ̀ka kan yóò sì hù jáde láti inú gbòǹgbò rẹ̀. Ẹ̀mí Olúwa yóò sì bà lé e, ẹ̀mí ọgbọ́n àti òye, ẹ̀mí ìgbìmọ̀ àti agbára, ẹ̀mí ìmọ̀ràn àti ìbẹ̀rù Olúwa. Òórùn dídùn rẹ̀ sì wà ní ìbẹ̀rù Olúwa. Òun kì yóò sì dájọ́ nípa ìrí ojú rẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò dájọ́ nípa gbígbọ́ etí rẹ̀. Ṣùgbọ́n yóò fi òdodo ṣe ìdájọ́ tálákà, yóò sì fi òtítọ́ ṣe ìdájọ́ fún àwọn ọlọ́kàn tútù ayé. Òun sì fi ọ̀gọ ẹnu rẹ̀ lu ayé, òun ó sì fi èémí ètè rẹ̀ lu àwọn ènìyàn búburú pa. Òdodo yóò sì jẹ́ àmùrè ẹ̀gbẹ́ rẹ̀, àti ìṣòtítọ́ àmùrè inú rẹ̀. Òdodo rẹ̀ yóò sì jẹ́ àmùrè ẹ̀gbẹ́ rẹ̀. Ìkookò pẹ̀lú yóò máa bá ọ̀dọ́ àgùntàn gbé pọ̀. Kìnìún yóò sì dùbúlẹ̀ pẹ̀lú ọmọ ewúrẹ́, àti ọmọ màálù àti ọmọ kìnìún àti ẹgbọrọ ẹran àbọ́pa yóò máa gbé pọ̀. Ọmọ kékeré yóò sì máa dà wọ́n. Màálù àti bíárì yóò sì máa jẹ pọ̀. Ọmọ wọn yóò sì dùbúlẹ̀ pọ̀. Kìnìún yóò sì jẹ koríko bíi màálù. Ọmọ ẹnu ọmú yóò sì ṣeré ní ihò pamọ́lẹ̀, àti ọmọ tí a já lẹ́nu ọmú yóò fi ọwọ́ rẹ̀ sí ihò ejò. Wọn kì yóò pani lára, bẹ́ẹ̀ ni wọn kì yóò panirun ní gbogbo òkè mímọ́ mi, nítorí ayé yóò kún fún ìmọ̀ Olúwa gẹ́gẹ́ bí omi ti bo òkun. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ìjọba 1000 ọdún tó ń bọ̀. Bí a tilẹ̀ gé igi Dáfídì lulẹ̀ láàrin 70 ọdún tí wọ́n fi wà ní ìgbèkùn Bábílónì, ọ̀pá kan tàbí ẹ̀ka kan yóò wù láti ara kùkùté gẹ́gẹ́ bí Mèsáyà náà láti ìdílé Dáfídì, ọmọkùnrin Jésè. Òun yóò ní ẹ̀kún ẹ̀mí mímọ́ àti ìsòtítọ́ pípé. Mèsáyà náà yóò jọba ní ìjọba 1000 ọdún tó ń bọ̀. Ìjọba yìí yóò ní ìṣọ̀kan jákèjádò ayé. Gbogbo ẹ̀dá pẹ̀lú ènìyàn ń kérora, wọ́n ń wá ìrànlọ́wọ́. Ní àkókò ìjọba 1000 ọdún Kristi ni èyí yóò wáyé. Bí a ti ń gbàdúrà nínú àdúrà Olúwa wa, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe ní ayé gẹ́gẹ́ bí ti ọ̀run. Pẹ̀lú ìdàrúdàpọ̀ tí ó wà nínú ayé nísinsìnyí, Jésù Kristi ọba aládé àlàáfíà nìkan ló lè mú àlàáfíà pípé títí wá. Àlàáfíà pípé yìí lè wáyé ní àkókò ìjọba 1000 ọdún, nígbà tí àwọn ọmọdé pàápàá yóò bá àwọn ẹranko tí ó léwu ṣeré tí kì yóò sì pa wọ́n lára. Láti mú àlàáfíà yìí wá, ará nínú Olúwa, Jésù ní láti ṣiṣẹ́ nípasẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní àwọn tí ó ti gbà á gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn, tí wọ́n sì ti ṣetán láti gbọ́ràn sí àwọn àṣẹ rẹ̀ nínú ohunkóhun tí ó bá pa láṣẹ fún wọn. Ìsọtẹ́lẹ̀ ní ọ̀rọ̀ yìí wípé ìjọba 1000 ọdún, ayé yìí ó kọjá lọ, rúdurùdu rẹ̀ yóò wá sópin níjọ́ kan. Lẹ́yìn ìgbà tó bá wá sópin, Jésù Kristi ọba aládé àlàáfíà yóò wá jọba. Ó ti lọ, ó lóun lọ pèsè àyè sílẹ̀ fún wa. Ó lóun ó sì tún padà wá nínú ògo bàbá òun láti wá ṣe ìdájọ́ ààyè àti òkú. Nígbà tó bá padà dé, ohun tá à ń sọ fún wa ni wípé yóò wá jọba. 1000 ọdún ni ó fi jọba. Nínú ìjọba yìí ni àlàáfíà pípé yóò tó wà. Gbogbo àlàáfíà tó wù kó wà nísìn, àwọn àlàáfíà tó wà fún ìgbà kan ni. Àwọn tó jẹ́ wípé ẹnìkan ló ń lo agbára láti lè sọ wípé kó rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi ọmọ aládé àlàáfíà bá dé, yóò fi àlàáfíà ní pípé, yóò fi fún ẹnì kọ̀ọ̀kan. Ṣùgbọ́n èyí ò lè ṣeé ṣe tí ì bá ṣe wípé gbogbo ènìyàn fi ayé wọn fún Kristi, wọ́n sì mú kí ìjọba yìí kó wá sí ìmúṣẹ ní ayé yìí.
Tó ń túmọ̀ sí pé tí a bá gba Kristi láàyè nínú ayé wa, a ò lè kópa, a ò sì lè nípín ẹgbẹ̀rún ọdún yìí.
nínú ìjọba Ọdún kan yìí.
Ẹgbẹ̀rún ọdún ó dùn sọ lẹ́nu, ṣùgbọ́n ọ̀nà tó jìn ni.
Bẹ́ẹ̀ ni sà.
Nínú sáà ẹgbẹ̀rún ọdún yìí, ó ṣe àkàwé lẹ́kùnrẹ́rẹ́ irú tí ó ṣẹlẹ̀ níbẹ̀. A mọ àwọn àkàwé níbi tá a kà ẹran kìnìún pẹ̀lú ẹran ewúrẹ́, kì í ọ̀tá ni wọ́n jẹ́ tẹ́lẹ̀ rí.
Wọ́n wá jọ mọ́ ṣeré papọ̀.
Ṣùgbọ́n wọ́n á sọ pé wọ́n ó jọ wà papọ̀, tó túmọ̀ sí pé kò sí ohun tí ó pani lára.
Ọmọdé yóò mọ̀ bá ohun tí àwọn nǹkan olóró yóò mọ̀ bá wọn ṣeré papọ̀.
Burú, ẹranko ńláńlá tó jẹ́ ẹranko tó léwu, wọ́n ní pé ẹran ọmọ kékeré ni ó máa dà wọ́n, ni ó ṣe adarí wọn. Ìyẹn ń fi àpẹẹrẹ àlàáfíà hàn tí yóò jọba ní ìgbà ẹgbẹ̀rún ọdún yìí. Mélòó mélòó wá ní ohun tí wọ́n ń pè ní ayérayé yóò jẹ́. Tí wọ́n bá ń sọ nípa ẹgbẹ̀rún ọdún wípé ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ nìyí, mélòó mélòó ni ìṣẹ̀lẹ̀ tí ó wàá farahàn nígbà ayérayé, níbi tó ti lo ayérayé rẹ̀. Kì í ṣe pé kó o sáré láti wà níbẹ̀ nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ìjọba ẹgbẹ̀rún ọdún nìkan, ṣùgbọ́n ronú nípa ayérayé. Tí wọ́n bá ń sọ nípa ti ẹgbẹ̀rún ọdún pé ó jẹ́ ibi àlàáfíà, ó jẹ́ ìjọba àlàáfíà, ó jẹ́ ìjọba ìtura tí kò sí ohunkóhun tó ní àǹfààní láti pani lára mọ́. Mélòó mélòó ni ayọ̀ ọbẹ̀ yóò ṣe pọ̀ tó nígbà tá a bá dé ibi tí a ń pè ní ayérayé. O gbúdọ̀ wà ńbẹ̀, o ò dẹ̀ gbúdọ̀ sọ ibẹ̀ nù. Oore ọ̀fẹ́ láti mú ìdúró rẹ tó o fi ní sọ ayérayé rẹ nù, Olúwa yóò fi fún ọ lórúkọ Jésù.
Àmín. Ní àkótán, ará, ìjọba ẹgbẹ̀rún ọdún tá à ń sọ fún wa yìí, ó nílò àwọn òṣìṣẹ́ tí ó mú kí èèyàn púpọ̀ kó ní àǹfààní sí i. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ là ń pè ní ọmọlẹ́yìn Kristi, tí ìwọ jẹ́ ọ̀kan nínú wọn. Torí mo mọ̀ pé ọmọlẹ́yìn Kristi ló jẹ́. Ǹjẹ́ ò ń sọ ọ̀rọ̀ ìyìn rere fún àwọn ènìyàn láti nípìn nínú ẹgbẹ̀rún ọdún tó kún fún àlàáfíà pípé èyí tí Kristi ń bọ̀ wá fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí ayé? Ran ẹnì mìíràn lọ́wọ́ láti jẹ́ kí òun náà kó ní ìrètí nínú ìjọba ẹgbẹ̀rún ọdún. Wà ní àrọ́wọ́tó láti ṣe ohun tó tọ́, láti jẹ́ olùgbọràn sí àṣẹ Ọlọ́run tí Kristi ti pa láṣẹ fún wa. Ṣé o ṣetán láti ṣe bẹ́ẹ̀? Tẹrí ọkàn rẹ ba, kó sì gbàdúrà fún àdúrà oore ọ̀fẹ́ tí wàá fi lè jẹ́ olùgbọ́ràn àti òṣìṣẹ́ láti mú ọ̀pọ̀lọpọ̀ wá sínú ìjọba ẹgbẹ̀rún ọdún kan tí Kristi ń bọ̀ wá fìdí rẹ̀ lọ́lẹ̀ lórí ayé. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa Ọlọ́run alágbára, a ti gbọ́ ọ̀rọ̀ yín. Jọ̀wọ́ ràn wá lọ́wọ́ ká lè jẹ́ ohun èlò láti fa ènìyàn púpọ̀ sọ́dọ̀ rẹ, láti lè mú kí ìjọba ẹgbẹ̀rún ọdún kó tètè dé. Olúwa, nǹkan gbogbo tá a nílò láti lò láti jẹ́ kí ìjọba ẹgbẹ̀rún ọdún náà kó wá sí ìmúṣẹ lórúkọ Jésù, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Ẹ ṣe wá ní olùgbọ́ràn sí àṣẹ yín.
Àmín.
Àwọn èèyàn yín tó pinnu láti mú àwọn ènìyàn náà wá sínú ìjọba náà gẹ́gẹ́ bí ẹ ti pa láṣẹ fún wa pé ká lọ sí orílẹ̀-èdè ayé ká sì wàásù ìyìn rere lórúkọ Jésù, wọ́n ṣe pinnu láti ṣe bẹ́ẹ̀, Olúwa, ẹ ràn ẹnìkọ̀ọ̀kan lọ́wọ́.
Àmín.
Ògo ni fún orúkọ ọmọ yín.
Hallelujah.
Nígbà tí ìjọba ẹgbẹ̀rún ọdún náà bá sì dé, Olúwa, ẹ kà wá yẹ níbẹ̀ o.
Àmín.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.